Ní jẹ́ kí n wọ̀ bí ọkọ bá sọ anything, èmi ò ní sọ.
Ó ti
Èmi máa pe Divas láàárọ̀ yìí, máa dẹ̀ béèrè lọ́wọ́ wọn pé, máa béèrè lọ́wọ́ wọn pé, ẹ gbọ́, iṣẹ́ nígbà tí mo bá yín sọ̀rọ̀, ṣé mo bà tèèyàn jẹ́ lójú yín? Torí mo mọ̀ pé ọ̀rọ̀ business la sọ. Ó dẹ̀ ń sọ fún mi wípé kí n má worry, God is on the throne. Mo ní báwo lẹ ṣe wá fẹ́ ṣe báyìí tá a ṣe máa stop gbogbo bó ṣe ń drag school yìí? Ó ní kí n má worry, ó ní advert lòún ṣe, òun ò mọ̀. Mo ní ẹ bá ti má wọnú fẹ́ bá má jẹ́ ká advert yìí wọnú fracas, pé wọ́n ti ń drag school yìí yìí. Mo dẹ̀ mọ wàhálà tóbìnrin yẹn ṣe. Kò easy láti kọ́ ọmọ jọ sí school, especially now that things are very expensive in Nigeria. Ẹ kọ́ wa máa gbọ́rùn nǹkan báyẹn, kó máa lose school rẹ̀, káwọn school tó ti wà ń bẹ̀ láti how many years? Tó dẹ̀ ń gbèrú sí lójoojúmọ́.
Advert ẹ̀ Jẹ́ kí n sọ fún yín náà, of course, bó òtọ́ wọn wá tó ẹ bí advert ẹ̀ kò wọnú fracas. Lizzy ló mú advert wọnú fracas. Kò dẹ̀ kí woman yẹn stop nítorí yẹn wọ́n bá polo. At least ebi kò gbọ́ Divas rè, mo ti gbórúkọ ẹ̀.
Èmi máa pè wọ́n lọ. Èmi ò mọ̀ pé wọ́n stop. Èmi bá mọ̀ pé wọ́n stop ní ṣebí ìjọ yẹn nìkan náà ni mo ti bá wọn sọ̀rọ̀. Wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn máa pè mí jọ́ kejì. Bóyá wọ́n pè mí, mi ò mọ̀. Ìjọ yẹn ni mo ti bá wọn sọ̀rọ̀ mọ́, àfi tí wọ́n á call attention mi sí kìíní. Èmi ò dẹ̀ ní dá ẹni màmá, nítorí pé yìí nìyá wa.
Ṣé mi lórí Adéoyè tí exactly tí mò ń sọ nìyẹn.
Whatever it is.
Ẹ gbogbo àwọn tó wà nínú flight inú gbogbo wọn ló máa ń mọ̀.
No, màmá, ẹ̀yin màmá, ẹ̀yin nìyá wa. Wọ́n dẹ̀ ní wípé àgbàlagbà máa ń fi àgbà.
Ẹ̀pẹ́ yàwó sẹ̀sì ní gbogbo àwọn ló mọ̀ pátápátá.
Màámi.
Ẹ̀sìkì tó máa ń give náà ló ń pàdé wọn nínú flight rè, kí la fẹ́ sọ sí?
Màámi. Màámi o, àgbà máa ń fi àgbà, wọ́n máa fi ní ọmọdé jẹ ni. So tẹ́lí tí bá ṣẹlẹ̀, ẹ̀yin nìyá wa, wo gbúdọ̀ tójú yín mọ́lẹ̀, má sọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin ni mo rí o. Ẹ̀yin ni mo rí.
Irọ́ Àwọn tó ń comment, wọ́n ṣe pé gbogbo àwọn tó wà ní, ó dàbí ìjọ tèmi náà ti ń fly láti age 22 kan wá ní mo rántí air hostess ṣe gbogbo inú flight náà ló ti ń pàdé gbogbo àwọn haters yẹn náà inú, àbí àwọn tó wà controversial, àbí kíní kan nínú haters. Ẹ̀ ṣe mọ̀, ẹ ṣáà take care ara ẹ̀mí ò bá yín dá.
Tó ṣẹlẹ̀ nìyẹn, and I don't think anybody will blame me for calling Divas.
Ẹ bọ̀ tí kàkà kó kọ́ pé Divas yẹn, Liz
Èmi ò kó ṣẹnu Lizzy. Mo mi ò lè, mo ò tí ì pe Lizzy, wọ́n ní mo pe Lizzy.
But speaker Lizzy lẹ́nu tó
Ṣe drag school yẹn, àwọn ọmọ ń kú, àwọn ọmọ ń ṣe kinní kan, òun lèmi rí pé kí ló advert yín, kí ló ṣẹlẹ̀ tó fi ń drag school yín? Àwọn gan ló ṣẹ̀ wá sọ fún mi pé àwọn máa gbé advert fún wọn ni. Mo ní ta ló gbé advert fún? Bí wọ́n tiẹ̀ wá dárúkọ àlùjọ, kò tiẹ̀ yé mi. Mo ní kí ló dé tó fi ń drag orúkọ school yín, kí ló ṣẹlẹ̀? Wọ́n wá ní advert làwọn ṣe o. Wọ́n dẹ̀ explain fún mi. So mi ò kò ń ṣe pé mo push wọn pé ẹ ṣe gbá advert. Mi ò tiẹ̀ mọ̀ bóyá advert kan náà ṣe. Òun gbọ́ tó ń drag Diva School, Diva School. Kẹ́ bá lè mọ̀ pé mo ní nọ́mbà wọn lọ, mo pè wọ́n direct ni. Wọ́n dẹ̀ padà pè mí, wọ́n fi nọ́mbà míì pè mí.
Kò sí problem, lọ́wọ́n á jẹ́ kí ẹ̀ẹ́dà náà Èdè tí ẹ̀ kò kàn mí, èmi ìbá Divas tán mi.
Èmi ẹ̀ gbogbo ìdálójọ ẹ̀ bọ́ síta wa, èmi bọ́ síta dáta ni lọ́wọ́ èmi. Ah. Ó ga o.
Ok, ẹnìkan ní nígbà tó celebrate ọmọ Lizzy, òun ló sọ pé wá kọ́ pé káwọn àbíyamọ ayé kọ́ máa bẹ ṣàdúrà fún mi wà wọ́n ní Lizzy náà ó dẹ̀ ń ṣépè fáwọn ọmọ gbogbo ẹ kò tiẹ̀ sí nǹkan.
Ta ló ní káwọn máa bí amọ́ ayé máa irọ́ ni. Nígbà tí mo gbé wọn Lizzy sílẹ̀, mo ṣe happy birthday, mo á tí nǹkan tí mo sọ, mo dẹ̀ ní gbogbo ẹni tó ń bí gbogbo àgọ́ ẹ tọwọ́ àlàbòsùn. Màmá, mo fẹ́ bèrè kankan lọ́wọ́ yín, ẹ má bínú mà. Tí ò bá ṣe wípé Ọlọ́run kò ṣàánú wa, gbogbo Ọlọ́run tó bá wa gbẹ́mí èṣù ni, ṣó yẹ kó máa drag àwọn ọmọ? Tí ò bá ṣe pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé kíní, ṣó yẹ kó máa drag àwọn ọmọ? Táwọn ìyá bá fẹ́ drag ara wọn, kó drag ara wọn, ṣó yẹ kó máa drag àwọn ọmọ?
Nígbà táwọn bá drag àwọn ọmọ mi tó ń drag tí náà tó máa drag wọn ní ìyèwé ń ṣe pé ilé yọ àwọn ọmọ mo ṣe ń sọ fún ọ ẹ, mo ní wáyé èmi àti yín la jọ ń búra.
Tó bá drag ọmọ ẹyọ ọmọ ẹlọ́mọ, òun náà drag ẹ̀gbọ́n. Ṣó yẹ kí anybody start láti máa drag àwọn ọmọ?
Nígbà tí mò ń sọ nígbà yẹn pé ní ọ̀dọ̀ Dorcas pé mi ò kí sábà pé mi ò kí ń gbọ́ kí Dorcas ṣépè fáwọn ọmọ mi, ò kúkú parọ́. Ṣé nǹkan tí mi ò bá gbọ́, ṣé màá sọ sí ara mi gbọ́ tí Dorcas ẹ má
Ṣé pé Dorcas ò ṣépè fáwọn ọmọ nígbà tó di pé ó ń ṣépè fọmọ ẹ̀? Ṣé Dorcas ò ṣépè fọmọ ẹ̀ bó ṣe rí lórí Facebook ni?
Òun náà ni Mo ti rí, mo ti gbọ́ rí.
Ṣé kò láwọn at last?
Ìjọ kan, ẹni tí Dorcas ń bájà, mo ń celebrate ọmọ ẹ̀, ó dẹ̀ wá síbẹ̀, ó dẹ̀ wá ṣàdúrà fọmọ yẹn lórí page mi. Mo á inú mi dùn, mo ní ah, Ọlọ́run ọba, pé mo because èmi ò believe pé àgbàlagbà máa jà kó máa lè dá àgà ọmọ bá tó bá drag ọmọ ọlọ́mọ, àwọn máa drag ọmọ tiẹ̀. Pé ẹ̀yin ni yá wa, ẹ̀yin náà, Ọlọ́run àbá wa, Ọlọ́run àbá wa lọ́rọ̀ ẹ̀mí yá gùn lágbára Ọlọ́run. Bóyá kẹ́ bá wa ṣe pé kó máa ní kó máa jà tó bá fẹ́ jà.
Kò sí tó bá di, èmi ò lè sọ bẹ́ẹ̀ sọ pé gbogbo aláwa involve. Ìwọ ni tó jẹ́ speaker, ó dẹ̀ ní volume, ó ní platform, ìwọ gan ni ó lọ sọ. Kó ìwọ gan ló yẹ kó mọ wàásù fún wa sọ pé ìwọ ń tiẹ̀ o mọ nǹkan kan wà neutral. Àwọn táwọn fracas masonist wa ní pé torí àwọn ọmọ ẹ̀ ni. Ìwọ ni mo fẹ́ kó ṣe chat, kó pariwo fún ẹ pé ẹ wá gbọ́rọ̀ Ọlọ́run o, ẹ má ṣe pé fọmọ yín mọ́ o, torí pé ilé ayé ń lọ sópin o. Wọn ò lè gbọ́ sí mi lẹ́nu torí níbẹ̀ gan mo tún lè ṣe pé fọmọ wọn tó bá gún mi.
Màámi, ẹ̀yin náà, ẹ má ẹ̀yin náà àgbàlagbà.
Àṣọ òrí bó ṣe máa ń jáde àwọn ọmọ mi lójoojúmọ́ nítorí gáǹtì rẹ̀. Ṣé tó bá yá, tó bá yá wà tó èpè tó ń ṣe fáwọn ọmọ mi kò lè mú wọn láéláé. So ìwọ wà neutral. Tó bá pò fẹ́ tún Facebook ṣe fún wa, ó dẹ̀ wọ educated, tó pò kàwé gan, ó dẹ̀ ní ọpọlọ ju gbogbo wa lọ. Táwọn tá à ń jà wèrè ni wa. Ìwọ ló yẹ kó mọ fi omi sùúrù bọ̀ wáyé pé ẹ kéré o, ìjọba ọ̀run àjàgà mi rọrùn o, ẹrù mi sì fúyẹ́ o. Wàá dẹ̀ parí ẹ̀. Ìbùkún wọn ní kí ni Bíbélì sọ pa ni ìbùkún ni fún nílájà kò ṣeé sọ.
Ẹ because ní ọba tí ó máa tún ó máa gbéyàn mẹ́nu ni màámi.
Ẹ kí ló wá fẹ́ kán gbé mẹ́nu?
Ẹ mọ̀ pàgbàlagbà lẹ́yìn màámi, àgbàlagbà gbogbo nǹkan ló máa ń gbàgbà.
Ebi ò ń ṣe àgbàlagbà o, ọmọ ọdún 10 ọmọ ọdún mi.
Àtọ̀làgbà màámi.
Irọ́.
Àtọ̀làgbà.
Ṣèbí nursing ló ṣe, tí àgbà bá ti dàgbà kí ló máa ń dè padà?
Àtọ̀làgbà màámi, ẹ̀ tí ìdàgbà débi tẹ́ máa dọmọdé mà.
So Àtọ̀làgbà ní kọ́mọdé máa ṣépè fún tọmọtọmọ, ẹ máa tanra yín. Ebi gan mi gbọ́dọ̀ fi wú orí ṣépè fún wọn, yóò mú wọn ní straight. Bóyá nǹkan ẹjọ́ lọ yanjú ẹ̀jẹ̀ àtọ̀làgbà ẹ̀ tí náà ó ń wúkọ́, ó ní HIV, àgbà ẹ̀ àtọ̀làgbà. Ṣé Tina ló wà lórí social media ni? Tina gan sọ pé òun ò sí lórí social media mọ́. Ṣé wọ́n wà lórí social media ni? Nǹkan Ọlọ́run bá yín yanjú ẹ̀ gbọ́ ta lùjọ ẹ lọ yanjú ẹ̀yin lẹ́jọ́ ní Kòròdú, èmi ò dé Kòròdú.
No, èmi ò mi ní kankan pẹ̀lú àlùjọ, mi ní business pẹ̀lú àlùjọ gbogbo, èmi ò ní dáhùn, èmi ò ní màmí, ẹ̀yin mo ní business pẹ̀lú.
Ok, kádùpọ̀ wá pè mí lẹ́yìn ní sọ fẹ́ kí n dáhùn kéèyàn kan mọ́nà mi níṣẹ́ dé tòrútòrú mọ́ ọmọ tó bá ti dáná ní ìsìnkú forí ara ẹ̀ gbé kó forí ara ẹ̀ gbé ni.
No, mi ìránṣẹ́ mo kàn ní kẹ ẹ mọ̀ pé mo mọ̀ pé Explain fún yín bó ṣe rí ni mà. No, mi ní kankan tí mo fẹ́ forí mi gbé. Tó bá tún sọ̀rọ̀, wọ́n máa ti it shall pass again. Mi ní dáhùn. Kó máa lú kọ́ńtè mi ní kódà kọ́ ní ọmọ sọ mi ní dáhùn. Mi ní dáhùn, Ọlọ́run ọba, mi ní dáhùn.
Ok, jẹ́ fẹ́ lẹ̀.
Èyí tí mo fi dáhùn níjọ́ yẹn ti rí sí yẹn, mo kí ara mi nítorí pé ẹ wà involve, mo kí ara mi àti pé àwọn tí kọ̀ọ̀kan tí mo like wà involve, mo kí ara mi pé kò rí bẹ́ẹ̀. Mo dẹ̀ fèpè tí tó bá jẹ́ pé mo ṣe báyìí, mo ṣe báyìí, báyìí ni kò ṣe rí. But lórí eléyìí, mi ò ní dáhùn torí number one, ṣe mọ̀ pé ẹni téèyàn bá mọ̀, ó mọ̀ ni. Èmi mọ̀ wípé I will be disappointed if at the end of the day tó bá yẹ pé Divas, no, Divas lè sọ, má tẹ̀ jẹ́ kí n sọ pé because I know her, I know her, she's not that kind of person tó tẹ̀ lè sọ.
Ẹ kó wá bó ṣe yanjú ara ẹ, ó ti wà lágbàmí méjì. Lizzy ó ń ṣe pé fún Divas àtàwọn ọmọ ẹ mi, ó tún ba ṣẹ́ ẹ̀gẹ̀ ọ̀rẹ́ ẹ tiẹ̀, ó rí pé ibi tó position tó náà kọ́ ọ̀kùnrin gan ara ẹ̀ ní í ṣe bó ṣe wá manova láàrin àwọn méjèèjì báyìí ní òye.
No, èmi máa pe, èmi ò ní nǹkan kan pẹ̀lú
Divas ò lè bá Lizzy ṣe o, àwọn olóògùn dúdú kó máa gbẹ́bọ ẹ̀ lọ́wọ́ fún ayé Lizzy ti bàjẹ́.
Divas ni èèyàn tèmi, Divas ni èèyàn tèmi, so Divas lèmi máa bá sọ̀rọ̀.
Kò burú, ẹjọ́ lọ yanjú ẹ̀.
Divas lèmi máa bá sọ̀rọ̀.
Ṣé nǹkan tó lọ wá fẹ́ pè mí lẹ́yìn fún mọ́ ni?
Àlejò tó dẹ̀ sọ pé Lizzy rán èmi, Lizzy àrán èmi fún kíni?
Ó possible, ṣé kò rán èmi?
Lizzy àrán
Wo ṣé mi ò ti ṣúrú Lizzy dànù ibi tó ránṣẹ́ dé tòrútòrú ńkọ́?
Báwo ni Lizzy ṣe máa rán mi? Rán mi láti ṣe kíni?
Because Lizzy ní ògùn dúdú tó fi ń kọ́ àló ń fògùn dúdú control wa nítorí wa bá já.
Kò bá mi kò bá níwájú Ọlọ́run àti Kò bá mi sọ ọ̀rọ̀ anybody lórí.
Ọ̀rọ̀ tèmi lọ́dọ̀ rẹ̀ ò ṣojú lásán torí mi mọ́ tí mo wá débẹ̀.
Kò bá mi sọ rí.
Tí mo kọjú sí Tóyìn.
Nígbà tẹ́mi àtàlùjọ gan sọ̀rọ̀ tí ò tí ì sí wàhálà, mo sọ fún.
Mo ṣe ní kí Tóyìn ò forgive
Àwọn nǹkan tí mo sọ tó bá gbọ́, mo ní nígbà tí Lizzy ti ní nǹkan and everything, mo ní ṣé ó rí Lizzy kó lọ máa lọ síwájú eléré, kó lọ máa náwó mùkàmùkà? Mo ní one of the reasons tí mo ṣe ṣe yẹn nìyẹn pé káwọn people yìí ẹ máa náwó tán, ẹ tí wàá máa béèrè owó ní ọwọ́ public. Nǹkan tí mo sọ nìyẹn. Mo ní Lizzy ti ń lówó before. Mo ní jíìpù tó ń rà yìí, mo ní ó ti rà ìfẹ́ anybody iṣẹ́ rí níta.
Ṣé wọ̀ wà bẹ́ẹ̀? Ṣé ẹjọ́ lọ bí tó ti rà á ni?
No, màmá, ṣe mọ̀ pé ó ṣá máa ń pack nǹkan ẹ̀bọ̀, kò kí ń fi ṣe pé bí ó fi ṣe show àbí ó ń show off. Mo ṣá mọ̀ pé inú ọjà ẹ̀ ló ń tà. Nǹkan tèmi àtàlùjọ sọ ló ta sọ pẹ̀lú Lizzy níjọ́ yẹn. Mo ní nǹkan tó bí mi inú yẹn pé báwọn pípọ̀ ṣe ṣòwò pé eléyìí, Lizzy náà mẹ́kọ̀ọ́ owó náà, kò ṣe máa ṣe mùkàmùkà bẹ́ẹ̀ yẹn. Ìtajọ sọ lórí fóònù níjọ́ yẹn fracas ò dẹ̀ tí ì bẹ̀rẹ̀, fracas ò tí ì bẹ̀rẹ̀.
Anyway, ó fi fake life, ó fi gbé wọn náà mọ́ra, tó fi gbé mi náà, kò ní nǹkan kan.
No, màmá, kò ṣe ẹ mọ̀
Kò wá hard working kankan, paparazzi ni. Lizzy ò nílẹ̀, kò ní ṣọ́ọ̀bù, kò ní cream tó ń tà, ó ń gbé gbaná ni. Ẹ tó súnmọ́ mi tó lówó jù nínú ewé, wọ́n pè pọ́n fẹ́ ra gold last year, ìjà òtíìsì, ó ní kò sí ńlẹ̀. Alákòóso tó pè kò sí ńlẹ̀ ni. Yábàdàn gan pè pọ́n fẹ́ ra aṣọ kan, ó mú customer lọ pọ́n fẹ́ ra lẹ̀, ó nílé òsì ńlẹ̀. 419 ní Lizzy ṣe. Ó dábọ̀ mọ́jẹ̀ ẹ̀ ń sọ pé kọ́mọ́dà pé mi mo tó ń kọ́ ẹ kí mi sọ tèmi. Ó dàbọ̀ díà.
Ó dàbọ̀.
Ó jẹ dání. Ẹ̀rì kó tó bí èèyàn bíi 20 tó ti ń sọ kínní yẹn. Tẹ bá pe Lizzy, tó bá polówó èyí tó máa ń wọṣọ, tó máa ń ṣe báyìí yẹn, tẹ bá lé ẹ fẹ́ raṣọ yẹn, á ní òsì ńlẹ̀. Ẹni tó súnmọ́ pé wọ́n fẹ́ ra gold last year, ó ní gold ò sí ńlẹ̀, kó wò tí ì travel. Ó náà ní TNT ní pé òun ní ó fẹ́ ra gold, ó ní gold ò sí ńlẹ̀. Lizzy ò ta nǹkan kan, kò ní ṣọ́ọ̀bù. Lizzy is a 419 scammer and drug pusher. Wo kí nìyẹn kàn fi ń disguise ni. Ok, TNT sọ ní ìsọlẹ́mi àti òtí ìjà gbàyẹn dàtí kò ṣì wà lọ́dọ̀ wa tó ń pè rẹ̀ ní Way Nation ìyẹn Lizzy. Wọ́n á pè kó ń fẹ́ ra gold, ó lóun fẹ́ tà fún wọn nítorí tèmi. Ẹ̀wọ̀ excuse tó ń sọ. Lizzy said nothing. Ẹ bá béèrè lọ́wọ́ àwọn tó ń tẹ̀lé pé jọ́ọ̀ ló fún wọn lọ́ní ₦100,000. Kò fún wọn ní nǹkan kan, kò fún wọn ní nǹkan kan. Lizzy got nothing. Kó fún wa statement of account ẹ̀, kí n ṣe owó ẹ̀sìn wẹ́wẹ́, kí n fi tèmi hàn. Lizzy ò tajà. Ó lè ní Lizzy ń já mọ́tò gbà láàrin express. Ní tó fẹ́ ṣe ni wípé ó fẹ́ kí ó fẹ́ kọ́ ojú èmi àti Yínká síra wa. Ló sọ pé sábà lọ ṣé pàǹdà lèmi ń lò ọpẹ́ ní fọlọ́. Ṣùgbọ́n Lizzy aláyé bàjẹ́, aláyé irun gégé. Ẹ wo ewé fún ẹjẹ́ ń fi yín sùn o, nítorí ibi iṣẹ́ mo ti wà látàárọ̀. Gbọ́dọ̀ ṣe ṣó ìmọ̀ pé mo máa pẹ́ tó yìí o. Ẹ jẹ́ ṣe ṣó kémi fi sùn. Ẹ ṣe ṣó kí n fi sùn. Kí ni o dé plantain yọ kan kí n ra fi yín sí kí n ra sùn bẹ́ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ gan-an. Àwa ní tiyín tòótọ́. Màmá alágbo láti ìsàlẹ̀ bòdì ló ń kí yín. Ó ní ẹ lówó ẹ. Lizzy, látọ̀lá lọ wá, tí n bá tún gbórúkọ ẹ nínú iṣẹ́ àtì mọ́ lórí iṣẹ́ àtẹ, tí n bá tún gbórúkọ ẹ mo lọ́wọ́ ẹ ò lè kẹ́yìn sí mi lọ́wọ́, ọwọ́ ẹ ò lè kẹ́yìn sí mi lára. Wọn lórí burúkú ọmọ òṣèmọ́ ṣàǹfààní. Wọ́n ti voice note yẹn, màá kọ́ tiẹ̀ bí ti voice note ibi tó ti sọ pé wọ́n ní pé nǹkan ló bí olótì ní báwọn Nollywood ní tó fàjà wọn. Wọ́n ní ẹ lówó ẹbí mu ní ẹ̀sùn yìí orí ìyá rẹ̀ gold. Nígbà tó bá tẹ sọ pé ìyá 62, ó rí pé mi ti gbé tèmi lókè, ó lè wọ ọdún yìí náà gbogbo ikú, gbogbo kó sí ikú tó dájọ́ yẹn orí àti ó ń lọ sórí ẹ̀, ó ń lọ sórí fàyà sọ máa ṣèkan mọ́kù, ó ń lọ sórí Rótìmí, ó ń lọ sórí ilé ìkẹ́, ó ń lọ sórí láti orí ẹja. Olórí burúkú ọmọ òṣì, ọmọ òfò, elégbò elégbò lẹ́sẹ̀ oníkaba gẹ̀rẹ̀yẹ̀ gẹ̀rẹ̀yẹ̀ kábà mi ti gẹ̀rẹ̀yẹ̀ kábà wọ́n mọ́ra dáradọ́ ọmọ òṣì. Ìwọ tó sọ pé òṣì fracas mọ́, educated show ló fẹ́ sọ náà. Ó sì náà tí ó sọ pé kó má máa fọ scam èèyàn yóò scammer. Ó lè sí láàrin pé, ah, don't use cream, cream ẹ̀ bá yé ayé èèyàn jẹ́. Mo tiẹ̀ dúpẹ́ tó fi tó ti bẹ̀rẹ̀ cream bá mọ̀ mọ́ 2019. Dúdú mi ìbá ti ní cancer. Ìbẹ̀rẹ̀ ara yìí speaker yẹn, ọ̀pọ̀lọ́ ọ̀pọ̀lọ́ funfun. Ìgbà tí speaker tí gbogbo ara ẹ̀ ti jẹrà pátá tó ń sun mi bíi tiẹ̀ báyìí, ó lè Lizzy turtle neck ni Winter jacket mi mo ò fò. Ẹ wò ó, ó dàrú. Ẹ ṣe gan ni, ó ṣe mo kí gbogbo yín kábàgẹ̀rẹ̀ yẹn ní níta ni ó ṣe nì ṣe báyìí pípẹ́sẹ́ nì ẹsẹ̀ kejì mo fẹ́ kó ṣe báyìí kó wá gbà. Bó bá gbà báyìí, ike ni yóò dùn ni bí ẹ ní ṣe mọ̀ dùn ni nítorí burúkú olóyún ẹyẹ. Ìwọ náà fẹ́ bímọ láyé, ìwà rí olè jẹ́ kọ́lé ayò sọ ní ẹ̀ gbé ọmọ ọlọ́mọ padà fún ọlọ́mọ. Love everybody, bye.